Iyìọlá Omiṣore Ajani ẹni lọ ló bọ̀. Títí díparí ọdún 2021 tó kọjá yìí níbínú bàbá Bísí Àkàndé sólóyè Iyiola Omiṣore ṣì ń ru sókè nítorí inú ìwé tí bàbá náà gbé jáde ńgbà náà, èébú tí ò bọ́kùnrin olóṣèlú ọmọ Ifẹ̀ náà ló ń lọ tán yìí. Bó ti ń pè é lólè ló ń pè é lákòówójẹ àtàwọn orúkọ míì tí ò ṣeé rántí tán. Kò sì lè ṣe kó má rí bẹ́ẹ̀. Omiṣore pàápàá ti fìgbà kan pe bàbá náà láwọn orúkọ kan tó le koko. Bẹ́ẹ̀ ló táwọn àṣírí kan ń pa bàbá Àkàndé pàápàá táwọn tí wọ́n bá rántí ọ̀rọ̀ ńgbà náà tó gún lé láàrin wọn ò lè gbàgbé láéláé. Ìjà náà káwọn Arẹ́gbẹ́ṣọlá, ó káwọn Tinubu, gbogbo ẹni tó bá sì ti wà nínú ẹgbẹ́ òṣèlú AD, AC títí di APC, ọ̀tá ayé àti tọ̀run ni wọ́n máa ń mú Omiṣore. Ìjà náà le débìí pé ó lẹ́mìí lọ táwọn èèyàn ń sọ páwọn olóṣèlú yìí ń para wọn nítorí ọ̀rọ̀ ọ̀bùn àtọ̀rọ̀ òṣèlú. Àgàgà ńgbà tí wọ́n ṣọlọ́yẹ̀ Bọ́lá Ìgè ń fìlà láàfin Ọ̀ọ̀ni lọ́jọ́ náà lọ́hùn-ún, tí kò sì pẹ́ tí kò jìnnà tí wọ́n pa bàbá náà mọ́nú ilé ẹ̀ ní Bódìjà ńlùú Ìbàdàn. Ìjà náà le koko bíi ojú ẹja ni. Kò wáá sẹ́nikẹ́ni tó lè rò pé kinní kan yóò pòmíṣọrẹ àtàwọn èèyàn bíi Bísí Àkàndé pọ̀ tàbí pé wọ́n wàá padà wọnú ẹgbẹ́ òṣèlú kan náà pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá. Ṣùgbọ́n lónìí yìí, kì í ṣe pòmíṣọrẹ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà pẹ̀lú àwọn èèyàn yìí kọ́. Kódà òun gan lọ̀gá wọn gẹ́gẹ́ bí ipò tó dì mú lásìkò yìí, nítorí òun lákọ̀wé àgbà pátá fẹ́gbẹ́ òṣèlú APC. Níbi tágbára náà sì pọ̀ dé, ohun yòówù tó bá sọ ńbẹ̀, abẹ́ gé e ni. Ohun tó bá fọwọ́ sí lẹ́nikẹ́ni gbọ́dọ̀ ṣe. Òun kọ́ ló sì fara ẹ̀ ṣọ̀gá láwọn èèyàn yìí lórí o. Òfin ẹgbẹ́ wọn ló sọ ọ́ dọ̀gá fún gbogbo wọn. Ìtumọ̀ èyí ni pé gbogbo àwọn aráàlú, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú lẹ́yìn, gbogbo wọn gbọ́dọ̀ ronú ara wọn wò dáadáa o. Ẹni tí ò bá tí ì gbọ́n kó fáwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí kọ́gbọ́n. Ọ̀tá táwọn tí wọ́n máa ń pera wọn ní progressive bá rú àwọn bíi Arẹ́gbẹ́ yìí ṣe, ọ̀tá burúkú ni o. Ìjà burúkú wọn bá a jà. Bẹ́ẹ̀ lOmiṣore àtàwọn èèyàn tiẹ̀ náà dojú ìjà káwọn èèyàn yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sì bọ́rọ̀ náà lọ. Bẹ́ẹ̀ Omiṣore ti ṣe gbákejì bàbá Àkàndé rí láàrin ọdún 1999 sí 2002 kó tóó di pé wọ́n fìbínú yọ ọ́ kúrò nípò ńgbà náà. Bẹ́ẹ̀ wọ́n jọ dẹ́gbẹ́ AD ìgbà náà sílẹ̀ ni. Ohun tọ́pọ̀ èèyàn ò ní rántí báyìí ni pé 20 ọdún gééré nìyí tí wọ́n yọ Omiṣore kúrò nípò igbákejì gómìnà Ọ̀ṣun, tí wọ́n sì lé e kúrò nínú ẹgbẹ́ wọn. Bóun ló sì fìbínú kúò ní. Nínú ètò òṣèlú tá à ń ṣe ńlẹ̀ yìí, bá a bá ń gbẹ́ kòtò fọ́tàá ẹni, ká má gbẹ́ jìn o, kó má jára ilé ẹni ni ó padà wàá kó sí i. Báwo ni Bísí Àkàndé àti igbákejì ẹ̀ tẹ́lẹ̀ yóò ṣe jọ jókòó báyìí láti darí APC síbi tí wọ́n fẹ́? Ohun táwọn olóṣèlú ilẹ̀ Yorùbá sì ṣe gbọ́dọ̀ yíwà wọn padà rèé, kí wọ́n yọ́nà wọn padà, kí wọ́n sì kìlọ̀ fáwọn tí wọ́n máa ń tẹ̀lé wọn pé ìwà bó o bá o pa, bó o bọ̀ bù ú lẹ́sẹ̀ gbọ́dọ̀ dópin nínú òṣèlú àdúgbò wa. Èyí tá a fi ń ṣara wa nítorí òṣèlú ládùúgbò tiwa yìí ti pọ̀ jù. Ìjà burúkú, ìjà tó ń lẹ́mìí lọ, ìjà tó ń bayé ẹni jẹ́ láàrin àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá yìí ló pín sí. Báwọn sì ti ń ṣe é làwọn aláìmọ̀kan tó pọ̀ nú àwọn tí wọ́n ń tẹ̀lé wọn náà ó máa tẹ̀lé wọn jàjà náà, tí wọ́n ó máa jàjà tí wọn ò mọ̀ díẹ̀, tí wọ́n ó máa forí lakú tàbí sọmọ ẹlòmí-ín lọ́ṣẹ́ nítorí ọ̀rọ̀ tí wọn ò mọ̀ díẹ̀ rárá. Ó ṣeé ṣe kó jọ́lọ́run ti rí ipò oore kan wà tómiṣore ṣì ní láti ṣe fúnlẹ̀ Yorùbá. Ó ṣeé ṣe kó jẹ́ nítorí ẹ̀ lọ́lọ́run ṣe tún gbé e dépò yìí láti wàá mú ìlérí náà ṣẹ. Bẹ́ẹ̀ bó bá jẹ́ báwọn tí wọ́n ń bá a ṣọ̀tá ńgbà náà ti rò, tàbí tó bá jẹ́ bóun náà tó ń báwọn náà ṣọ̀tá ńgbà náà ti rò ni, irú àǹfààní yìí ò ní í tọ́ sí i láyéláyé mọ́. Ká fi pẹ̀lẹ́ ṣòṣèlú, ká má ba nǹkan jẹ́ fúnra wa. Kómiṣore tó sì dépò yìí náà má rànró o, kó má torí ohun tí wọ́n ṣe fún un jọ́sí dínà oore tó bá kan Yorùbá mọ́ Yorùbá. Kó lákòókò náà láti fi tọmọlúàbí ara ẹ̀ ṣe, kó sì lò ó láti fi gbógo ọmọ Yorùbá ga ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.